Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Akọni àwọn tọ́lá lẹ́ṣíà akọni ìgbàlù ọ̀rọ̀ ọ̀ṣọ́. Ee lórí ọtún lélẹ́yìn ọtún lélẹ́yìn Àjàlá òṣèlú káàbọ̀ láti London, káàbọ̀ láti London. Àwọn dọ̀tún bábás, àwọn dọ̀tún bábás, Mr. Jerry Jerry. Yes. Dọ̀tún ẹlẹ́yìn Pampas, Mr. Jerry Jerry. Dọ̀tún Pampas, èèyàn Jerry Jerry. Àwọn bí kú, àwọn bí ká, àwọn tẹ́ mẹ́pì. London Boa, ọ̀tún lélẹ́yìn. Lánàá. Àwòṣàwọ̀, àwọn ọkọ̀, Ajímọ́lá Bàṣírà, ẹ̀tọ́ ìfẹ́sítọ́, ìkàwé fẹ́sítọ́, àwọn òṣìṣẹ́ bàbá ọjà. Àjàlá àjàlá, ó ṣe wọ́n tún lẹ́gbẹ̀ẹ́ Àjàlá. Yẹ́sẹ̀, lọ́dọ̀ tó bá mọ̀ ọ́ ní àwọn ẹ̀yẹ tó fi rẹ̀. Ẹ̀tọ́ ìlú peace máa dáadáa. Ṣáyọ̀, àwọn wọlé police, àwọn wọlé lọ́yà, òjò wọlé lọ́yà, àwọn tó àwọn tó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.